Nínú tó sì dáa jù téèyàn máa bóyá òun náà ní lọ́fíńdà kó bọ́ ọmọ ìyá rẹ̀ ní lọ́fíńdà ọ̀nbẹ nínú tó dáa jù téèyàn máa bóyá. Wáyé o, lọ́fíńdà àti màkókórìsì ọ̀nbẹ nínú lọ́fíńdà eléyìí tó ṣe pé wọ́n fi alukóhólù wọ́n fi sí alukóhólù tí wọ́n fi sínú rẹ̀ yẹn, ǹjọ́ wa lè sọ́dọ̀ tó pé ká lórí. Ó sì ń bẹ nínú lọ́fíńdà lónìí eléyìí tó ṣe pé kò lálukóhólù lára, ó ti wà látàyédáyé, kò lálukóhólù lára. So lónìí náà ó sì ti pọ̀, Alhamdulillah, ọ̀pọ̀ lọ́sàn ọwọ́ àlọ́sì torí ẹ̀ èyí tí wọ́n fi alukóhólù sí yẹn, eléyẹn kò ní ẹja ń bá kàn nínú. Àwọn olùmẹ̀sìn Islam ẹnu wọn kò lórí pé ntọ́tọ́ ni tó sì dáa tó sì yẹ ká máa lò. Ṣùgbọ́n eléyìí tí wọ́n fi alukóhólù sí nínú, ǹjọ́ tọ́ ká máa lò àbí ọ̀tọ́ ká máa lò? Ìyapa láàrin àwọn olùmọ̀ wa. Ọ̀kan nínú apá kan nínú àwọn olùmọ̀, àwọn sọ pé alukóhólù yẹn tó jẹ́ pọ̀ náà gángan nìpìlẹ̀ ọtí tí wọ́n fi ń sọtí, àwọn sọ pé gbìn ni, torí ẹ̀ àti gbọ́dọ̀ máa fẹ̀gbin para. Nígbà tí àwọn míì nínú wọn tó sọ pé rárá kìí ṣẹ̀gbin, wọ́n sọ pé rárá kìí ṣẹ̀gbin. Ṣíṣe ọtí léèwọ̀ kò sọ alukóhólù di ẹ̀gbin, ṣíṣe ọtí léèwọ̀ kò sọ alukóhólù di ẹ̀gbin. Sọ àwọn sọ wípé nítorí dájú òní wípé lọ́dọ̀ tí àwọn kìí ṣẹ̀gbin, nítorí pé pàápàá jù nígbà tí Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa tó ṣe ọtí mímu tó ṣe léèwọ̀, tó ṣe ọtí mímu tó ṣe léèwọ̀, a rí nínú àwọn sàhábà àwọn tó ṣe pé wọ́n mú ọtí tí wọ́n ní, èyí tí wọ́n nínú àgbè, eléyìí tí wọ́n ní nínú àmù, gbogbo ẹ̀ ni wọ́n rọ́ dànù. Gbàdágbé rọ́ dànù, àgbọ̀pẹ́ nìkan fẹsẹ̀ tẹ́ mọ́lẹ̀, wọ́n wá sọ pé kọ́ lọ fẹsẹ̀ rẹ̀ nù nítorí pé ẹ̀gbin lọ fẹsẹ̀ tẹ́. Àgbọ̀ bẹ́ẹ̀, àgbọ̀ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àlè sọ náà lábẹ́ òfin ṣẹ̀ríà pé àìgbọ́ kò túmọ̀ sí pé wọ́n sọ. So ṣùgbọ́n tó bá yẹ kí wọ́n sọ ni àbá gbọ́. Àwọn ẹni bá sì pé lẹ́gbọ̀n wọn nígbà tó lọ́wọ́ bá ń sọ̀rọ̀ tí tó ń sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tó ṣe léèwọ̀, ó ní bẹ innahu rijs, Ọlọ́run ní ẹ̀gbin ni. Ríjísù wọn wọ́n túmọ̀ rẹ̀ pé ẹ̀gbin ni. Tó bá ti jẹ́ gbin, àjẹ́ pé alukóhólù ńkọ́ ẹ̀gbin ni. Torí rẹ̀ lábẹ́ pé ìyapa ó wà láàrin àwọn olùmọ̀ nípa alukóhólù sẹ́gbin ni àbí kìí sẹ́gbin. Tábà lo lọ́fíńdà ilé ìtòsí pé wọ́n fi alukóhólù sí, òun ló ti dáa jù, òun ló ti dáa jù. Ṣùgbọ́n tá a bá lo eléyìí tí wọ́n fi alukóhólù náà sí, inṣàlá inṣàlá kò túmọ̀ sí pé a lè fi irú aṣọ bẹ́ẹ̀, a lè fi ṣe sọ̀lá lórí ọ̀rọ̀ tí àwọn olùmọ̀ náà sọ tó pé ọ̀rọ̀ tí wọ́n náà nítumọ̀. So kò túmọ̀ sí pé a lè fi irú aṣọ bẹ́ẹ̀, a lè fi ṣe sọ̀lá. Torí ẹ̀ lọ́fíńdà ó pàtàkì púpọ̀ ibi ká máa lò. Ẹ máa ń sọ̀rọ̀ lọ́fíńdà, ẹ mọ̀ pé lọ́fíńdà tí à ń sọ̀rọ̀ rẹ̀ náà lè tó ẹ̀kọ́ mi ni wọ́n fi ṣe, ètò ẹ̀kọ́ mi ni wọ́n fi ṣe. Àtọ̀sí tùràrí, tùràrí ètò jẹ́ pé onígi ni, ìta máa sọ níná, ìta máa sọ níná yẹn náà, ó náà lè dá, ó náà sì wúlò, ó máa ń jẹ́ kí ilé ó yẹ kó àwọn ọ̀run tó dáa ó wà níbẹ̀. Tó bá sì fin sí mọ́tíláṣí náà, ó máa ń jẹ́ kó ọ̀run tó dáa, ó máa ń jẹ́ kó wà níbẹ̀. Ṣùgbọ́n àkàkẹ́sì wípé èéfín yìí báyìí kìí ṣe nǹkan kan ní ìlà àgbàlérò pẹ̀lú tùràrí yìí ju wípé à ń fẹ́ kí àyíká wa kọ́ máa rọrùn tó dáa lọ. Kìí ṣe pé bóyá ẹ wàá dáná sí tùràrí lórúkọ pé ẹ fẹ́ fi pàlìjànú kan, ẹ fẹ́ fi pè wá, ẹ fẹ́ fi lé àlìjànú dànù. Torí pé oríṣiríṣi nǹkan làwọn èèyàn gbàgbọ́ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń ṣe. Tó bá ń jẹ́ pé ìgbàgbọ́ nínú lórí gbogbo lórí àjẹpípọ̀ tọ́nu, àjẹpípọ̀ tọ́nu. Ṣùgbọ́n tó bá ta lọ́fíńdà, ẹlòmíràn tó ta tùràrí yóò sọ pé ẹ torí pé àdúrà wọn ní wọn gbọ́dọ̀ ta tùràrí tó ń bá fẹ́ ṣàdúrà yẹn torí ní jáde ọgbà ìrọ̀ lásán kò sínú tí máa jáde ọgbà. Bákan náà àbíkẹ́ yẹn tẹ̀ ta tùràrí kalẹ̀ ló kọ́ tó ń bá ta kalẹ̀ o, xaadimu gbólóhùn tó ń pè yọ yọjú sóun nínú àwọn rọ̀hání ìrọ̀ lọ pa ọkùnrin àlìjánu ló ń pè, àlìjánu ló ń pè, kí ni rọ̀hání tó ń pè. Tó eléyìí ọgbọ́dọ̀ kí ìsagbọn bẹ́ẹ̀ ẹlòmíì gan wàhálà ni wọ́n máa wá ká, wàhálà ni wọ́n máa wá ká, gbogbo ọ̀nà tó lágbára eléyìí tó hàn sí gbogbo èèyàn bẹ́ẹ̀ kò ní wù àwọn, kò ní wù wọn, kò ní tẹ́ wọn lọ́rùn bí káta máa wá wàhálà. Òun fẹ́ nìkan yọjú sùn dání yọjú sí ọ, òun fẹ́ pe káàdìmọ̀ gbólóhùn yìí kó tiẹ̀ wá tó ń ṣiṣẹ́ díẹ̀, ẹ̀yìn òun fẹ́ rán ẹsẹ̀ kan, òun fẹ́ pe kí ẹgbọ́n tó ń torí di eléyìí báyìí. Téèyàn bá wá lo tùràrí onígi téèyàn ń dáná sí torí pé kí àyíká rẹ̀ kó lè bàjẹ́ tí ó mọ ọ̀run tó dá wa, kò gbọ́dọ̀ papọ̀ jù, kò gbọ́dọ̀ papọ̀ jù. Tó bá ti papọ̀ jù nínú ilé, èéfín ni o. Ẹsẹ̀ máa pé èéfín kò sínú tó yẹ kéèyàn máa mí sínú, kò sínú tó yẹ kéèyàn máa mí sínú. Tí wọn máa gbọ́ wọn nínú àṣà tiwọn, kò náà ní pé irú tùràrí yẹn wọ́n máa sọ sórí ògùn náà, tó máa sọ sórí ògùn náà, ìfẹ́ àwọn máa jáde rẹ́gẹ́dẹ́. So oníkálukú wọn máa gbé ìgbóní àdògán tí wọ́n sọ ògùn náà yẹn sí, yóò máa gbé mára, yóò máa da aṣọ rẹ̀ bó mọ́lẹ̀ pé kí èéfín yẹn kó lè bá kárí gbogbo aṣọ òun. Gbogbo eléyìí náà kò sí nínú àṣà tó dáa lórí pé nígbà tó máa ń fèsì mú lónìí tó fà á mú lọ́la tó fà á mú lọ́tún la wọ́n bá di pé òun kọ́ kíkọ́ tó lọ sọ́sìpítù nígbà wọn máa bèèrè ní kí sẹ́ mú sìgá ni. Sòwò sọ pé mi mú sìgá, sìgá ti jẹ́ àwọn olùdíje sìgá báwo ọ̀dà òwúrò ẹ lọ ya ẹ́sìrì àyà yín. Ìgbà tí wọ́n ya ẹ́sìrì àyà dé, ọba gba ikú ògèdè ìfín ìní ń bẹ láyà bàbá. Kí ló dé ìgbò lè fi tuntun wá dáyà yín? Bàbá ẹ̀yin tí ẹ jẹ́ ṣẹ́yà ẹ̀sùn pàrọ̀ ṣẹ́ẹ̀kì ń parọ́ báwo? Èmi ò parọ́, èmi ò mú sìgá wọn ní gbogbo wọ́n lè fi wá tuntun wá fún gbogbo àyà yín báyìí. Ṣùgbọ́n ara ti pé àwọn máa ń lo tùràrí eléèfín. Tùràrí eléèfín àwọn sì máa gbé àdùgbà rẹ̀ mára pé ìfín rẹ̀ sí mú. Ibi tí èéfín ti wá nù. Àti pé ẹni tí ń ta ẹjọ́ sí mú látàrí pé ń lo tùràrí kò yàtọ̀ sẹ́ni tí mo sì dáná nínú aburú tí ó padà ṣẹlẹ̀ sálàáfíà rẹ̀. Tàbí ẹni tí ń fi igi àkólà dáná ní gbogbo ẹ̀ náà dáná tó pé bí èkó wọn máa jókòó sí gbogbo ìgbà tó sínú kọ́ dáná tó dìde kó mbẹ́ tí wọ́n bá jókòó tì náà níbi ìgbà tó náà lóní dandan àti kó jókòó bẹ́ẹ̀ tó ó lè kó bá làáfíà yẹn káàkiri sára. Torí ẹ̀ tùràrí kò sí ní tó burú ń bẹ̀ lókun ìgbà tó bá ti mójútó àwọn nǹkan tá a sọ yẹn. Tó lọ́fíńdà àti ti ṣàlàyé tiẹ̀ náà síwájú. Eléyìí ń bẹ nínú àwọn nǹkan tó yẹ ká mójútó. Bákan náà nínú àwọn súnà lọ́sọ̀tọ̀ eléyìí tó yẹ ká mójútó òun náà ní ikramu sha'r ar-ra's. Irun orí wa jama ó yẹ ká pọ́nlé o, ó yẹ ká pọ́nlé. Ó sì tọ́ ike tí ẹ bá wẹ̀ kó fọ orí rẹ̀ dáadáa, kó fọ orí rẹ̀ dáadáa. Gbogbo àwọn gbẹdẹgbẹdẹ kan, àwọn dáńdọ̀ kọ́ ajẹ́ kókó nù wa àgbọ̀dọ̀ gbálá, àgbọ̀dọ̀ gbálá. Irun wa gbọ́dọ̀ jẹ́ níta mójútó dáadáa. Ètò bá fẹ́ ta o, àmọ́ gbọ́dọ̀ mójútó dáadáa. Torí èyí ń bẹ nínú pa àmọ́ orí Ọlọ́run bá tọ́lọ̀ sí fún wa. Torí pé bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tọ́lọ̀ wọn kò ní kó ní ọrùn lórí. Ọ̀bẹ nínú àwọn èèyàn tó ṣe pé irun rẹ̀ kéré-kéré ni. Ó sì bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tó ṣe pé jíjá dànù nínú tí wọ́n máa já dànù. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́, ó fún ọ ní ọrùn. Mójútó irun rẹ̀, ò gbọ́dọ̀ fi ráàyè. Mójútó irun rẹ̀, tọ́jú rẹ̀ dáadáa. Torí ẹ̀ tó bá wẹ̀ kó fọ irun rẹ̀ dáadáa. Kò sí tó burú nínú kó fi ọṣẹ tí wọ́n ṣe pàtàkì láti máa fi fọrun kó lè máa gbọ́n àwọn gbẹ́ngbẹ́ngbẹ́ kúrò lára wọn bí àwọn ṣampó tí wọ́n fi fọrun. Kò sí tó burú mbẹ́ kó fi fọ irun orí rẹ̀ dáadáa. Bákan náà, ọ̀tọ̀nà ibi kó máa fi para kó fi pa irun orí rẹ̀ kí irun orí rẹ̀ kọjá yìí pé ó dúdú ó sì ń dà. Yéé tó kọ́ sọ irun orí rẹ̀ lórí sí mi o. Torí pé irun tiwa Áfíríkà tọ́lọ̀ ń dá fún wa tó tọ́lọ̀ ló kọ́ yẹ wá náà ló fún wa yìí. Kì í wá ti pé tí wọ́n á kó ara rẹ̀ tó yí irun rẹ̀ padà tó yẹ kó wọn lọ lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ yẹn rìláxà ni, òun lọ jẹ́rìí irun, òun lọ kíní kan irun, òun lọ tánú irun. Eléyìí ọ̀tọ̀ kọ̀tọ́ nítorí pé ńgbà tó bá ti fi ọ̀sẹ̀ kan sí ọ̀run tó bá yí irun rẹ̀ padà kúrò lórí bọ́lá ọba ti ṣe dá fún wa, irun wa ti ti India, irun ti ti Pakistani, kó làá apẹlẹ yìí, kó làá ti pẹlẹ yìí, irun tọ́nà fún wa yìí náà ló ti dá. Kọjá pé òun mójútó òun wẹ̀ dáadáa, kọjá pé òun mójútó òun fi para pa, kọjá pé òun mójútó òjé pé orúkọ máa dà sí. Bọ́jẹ́ pé ọkùnrin bá ní kó ya irun orí rẹ̀ dáadáa, tó láti jẹ́ pé obìnrin bá ní kò sí tó burú, wọ́n lọ bí irun rẹ̀ wọ́n bọ́ bá wọn bá àbátọ́nà mi, wọn bá sì bá tọ́nà gbá, kò sí tó burú mbẹ́. Kò bá jẹ́ pé wọn tó di kọjú sọ́kọ ní kọ̀yìn sọ́kọ ní wọ́n lọ́ọ́ mà, kò sí tó burú mbẹ́. Láti mójútó irun rẹ̀, má sì fọwọ́ ara rẹ̀ yí ẹ̀dá tọ́lọ́run ọba tó dá irun rẹ̀ kọ́ má sì yí padà, kọ́ má sì yí padà. Èyí tọ́lọ́run ti fún ọ náà ló ti dáa púpọ̀ jù. Èyí tọ́lọ́run ti fún ọ náà ló ti dáa púpọ̀ jù. Tani sọ fún ọ wípé irun tọ́lọ́run fún àwọn Áfíríkà ọ̀dà? Ẹni tó bá sọ bẹ́ẹ̀ gbé lẹ́nu sọ. Tani sọ fún ọ wípé bọ́lá ọba ti ṣe dá àwọn Áfíríkà yìí pẹ̀lú kọ́lọ̀ tó fún wa yìí kò dáa tó? Ẹni tó bá sọ bẹ́ẹ̀ gbé lẹ́nu sọ. Nítorí kọ́lọ̀ ọba sọ pé laqad khalaqnal insana fi ahsani taqwim. Ọlọ́run láti ṣẹ̀dá ènìyàn lórí àgbégbọ̀n eléyìí tó rẹwà jù, lórí àgbégbọ̀n tó rẹwà jù ńlọ́run bá gbé wa lé. Kí á ló dé tí wọ́n mọ̀ wá wò pé eléyìí tó náà ṣe fún ọkọ̀ dáa tó? Kí ló dé tó fi máa wò kórìí ipò tó náà bá ṣe ọ sí kọ̀ dáa tó? Torí rẹ̀ tó wà lọ́ máa yí wọn rẹ padà, wọ́n wà lọ kóra rẹ̀ sí wàhálà tí èsì tiẹ̀. Òlòmíì náà dá fún ara rẹ̀, ó tún lè máa lọ sí para kan para fún fẹ́ chíńjì kọ́lọ̀ kọ́lọ̀ yọ yẹ àà èyí tọ́lọ̀ ń dá wa náà lọ yẹ wa. Ọlọ́run ọba dákun má bá wa jẹ́ bó o ti ṣe dá wa yìí, Ọlọ́run bá àbálùbáríkà sí bó o ti ṣe dá wa. Torí ẹ̀ ọtọ́ nà kọ́ ya arun orí rẹ̀ kó o mójútó, má jẹ́ wọn ta kókó mọ́ ọ lórí o, kí wọ́n wá di dàda mọ́ ọ lọ́wọ́. Kọ́ wa pé léyìn sọ di wàlí, wàlí ìwé èwo ni, wàlí ìwé èwo ni, wàlí aláìmójútó wọn kí wọn di dàda mọ́ lọ́wọ́, wàlí ìwé èwo ni. Wọ́n yẹn fẹ́ràn àwọn ọkọ̀ láwùjọ Áfíríkà wa yìí.
Ẹni tó ẹ̀ mójútó wọn rẹ̀ tí wọ́n á ta kókó má lọ wọn á lójú wàlí. Ṣé lẹ́yìn àti wọn ti wàlí náà? Ọ̀ èyí ti wàlí nù wàlí Ọlọ́run ti ṣàlàyé rẹ̀. Kò tí ẹ̀fà kọfà yé rẹ̀ lè bá nàbí gbà pé pọ̀ ní kọ́ ṣàlàyé rẹ̀. Ọlọ́run ló ṣàlàyé rẹ̀ fún aláwọ̀ Al-Qur'an. Ọlọ́run ala inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun alladhina amanu wa kanu yattaqun. Ọlọ́run yẹn tẹ́tí ẹ gbọ́, àwọn ẹni Ọlọ́run kò ní sí ìbẹ̀rù fún wa lórí tí wọ́n gbà níwájú lẹ́yìn ikú wọn. Wọn ò sì ní gbọ́kànjẹ́ lórí tí wọ́n fi sílẹ̀ sẹ́yìn nílé ayé lẹ́yìn ikú wọn. Àwọn atalẹ́ni Ọlọ́run náà tani ń jẹ́ ẹni Ọlọ́run? Ọlọ́run alladhina amanu, ẹni Ọlọ́run lẹni tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lódodo. Wa kanu yattaqun, tí wọ́n sì ń payọ̀ lọ. Eléyìí wọ́n ń pè wàlí. Tí wọ́n pè wàlí wàlí fẹ́ sọ Yorùbá èdè Lárúbáwá ni. Wàlí lágbájá, wàlí lágbájá èdè Lárúbáwá ni. Ẹ̀ lè máa túmọ̀ rẹ̀ àfi kẹ́ padà sí èdè Lárúbáwá. Ìjà ń pè wàlí ònìyẹn ẹni tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ sí sìn páyà rẹ̀. Sẹ́ni sẹ́yìn wọn pè wàlí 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 tí wọ́n gbọ́ lọ́wọ́ níbo wọ́n ti gbọ́ lọ́wọ́ tí wọ́n bá yọ̀ lọ tí wọ́n tó bá yọ̀ lọ tí wọ́n náà ní mú ara ẹ̀yà ara ẹ̀yà bá ti ń sóògùn bá ti ń ṣe kí wọ́n á sọ pé wàlí wàlí gba ọ̀dà àtúntì tẹ́lẹ̀ ìjẹ́bù ti ṣe jẹ́ ń bẹ̀. Torí ìjọ eléyìí báyìí, ọwọ́ lọ fún àwọn ẹni ọwọ́ lọ fi rán lẹ̀ tí wọ́n á máa ta kókó mọ́ lọ́wọ́ kò ló fi ṣe kí ni. Bákan náà nínú fún mójútó wọn rẹ ní ìwà ọkùnrin òun náà ní pé ọ̀ gbọ́dọ̀ gé apá kan dá apá kan sí, ọ̀ gbọ́dọ̀ gé apá kan dá apá kan sí nínú ọ̀rọ̀ rẹ. Kó wá dé pé gbogbo orun ló gé yíká, ọwọ́ adọ́ olùkà sí láàrin orí rẹ̀, àbọ̀ dórúkà sí níwájú orí rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam naha 'anil qaza'i. Ànábì sallallahu alaihi wasallam kọ̀ fún wa láti rólé apá kan dá apá kan sí nínú orí wa. Ẹ gbọ́dọ̀ fábì kan fi bìkan lẹ̀, ọ̀pá káyí, ó bì káyí. Èsì pé ọ̀rọ̀ àtẹ́bí kan kù báwọn Fúlàní tó máa ṣe wọn tó wá da olùkálẹ̀ láàrin orí wọn tàbí lẹ́gbẹ̀ẹ́ orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti wá kó Fúlàní báyìí, ó ti di international. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bábà ńlẹ́yìn tí wọ́n yà síbi iṣẹ́ wọn wípé àwọn lè bọ́ ọ̀sẹ̀ wọn káwọn ṣẹ́ gbogbo ẹ̀sùn sí àkóso, àwọn sì lè bọ́ ọ̀gẹ́ káwọn ṣẹ́ gbogbo ẹ̀kú sápọ̀tù, àwọn sì lè bọ́ ọ̀sẹ̀ kù sí pàkọ́, àwọn sì lè bọ́ ọ̀sẹ̀ kù síwájú, bọ́dà àwọn lè bọ́ ọ̀sẹ̀ kù sáàrin. Gbogbo eléyìí ẹ̀sìn Islam ọ̀farama, torí gbogbo níta ẹ̀sìn tí ó mú níjọ wèrè Islam ọ̀gbà kásì. Wọ́n náà máa kí ìsọ̀rọ̀ tó ń bọ̀. Islam tí wọ́n fẹ́ kó jẹ́ nìkan tó responsible, kó jẹ́ nìkan tó ṣe pé yóò tiẹ̀ jẹ́ ní tó pàtàkì tó jẹ́ pé ọmọ ìtọ́tọ́ ó sì ṣe ń tọ́yẹ. Torí de eléyìí báyìí, kí láti fẹ́ ṣe lóyún káwá gbé apá kan ká dá apá kan sí. Islam ọ̀farama, Islam ọ̀farama jama. Ó gé gbogbo ẹ̀ kárí àbí kò fi gbogbo ẹ̀ lẹ̀ kárí, gbogbo ti ṣe jẹ́ nù. Ó dínkù kárí àbí kò fi gbogbo ẹ̀ lẹ̀ kárí, bó ti ṣe jẹ́ nù. Kí wọ́n yẹ kó ká máa fáwọn orí gbogbo ìgbà, kó ní wọ́n sá máa dá gbogbo ìgbà ni orí máa pa ní gbogbo ìgbà. Kí ni kò tẹ́lẹ̀ yìí wà náà kò ṣẹ̀ríà? Eléyìí ò túmọ̀ sí nǹkan kan, ò túmọ̀ sí kọ́ jẹ́ ní ọlọ́. Nítorí pé omi gbogbo ìgbà dídá pandara náà lórí rẹ̀ wà. Ẹ̀sìn àbá ní àṣíríyá nínú àwọn tíra wọn, wọn ní wọn máa ń gbé tàkìyì bí halqi rasi wala birtida'i athwab al-ghilali. Wọ́n ní ìpáyọ̀ Ọlọ́run olùráyé sá kò sí lára kọ́ máa fáyò, kò sí lára kọ́ máa fáyò kó yọ ọkà máa dá pàǹdà, kò sì sí nínú ọ̀gá máa wọ aṣọ kékeré pàkáyé, kò sí nínú rẹ̀. Torí ìpáyọ̀ Ọlọ́run òun náà ní imtithal al-awamir wa ijtinab an-nawahi. Káwọn ti tọ́lọ̀ ní ká sí ká sì jìnnà sí tọ́lọ̀ ní ká máa ṣe. Nígbà tí nípa ẹ̀ Ọlọ́run kí ló ká máa parí gbogbo gbà ẹlòmíì yẹn rí orí nǹkan lórí rẹ̀ láti tọ́tẹ̀ ti dàgbà bí ó gbọ́ ọdún. Kò sí nínú nǹkan tó tọ́ka sí tọ́ni Ọlọ́run. Ibi tí fífárí tó ti ní ìtumọ̀ tó ti jẹ́sìn òun náà ní kéèyàn lọ sí hajj àbí kéèyàn lọ sí Umrah, kéèyàn wá parí ń bẹ̀. Kí wọ́n nàbí sallallahu alaihi wasallam ti ṣe ṣàdúrà fáwọn ẹni tó parí lẹ́yìn Hajj wọn. Wọn ni rahimallahu al-muhalliqin, Ọlọ́run kọ́ kí àwọn ẹni tó fáwọn orí wọn. Àwọn sàhábà ni wọ́n muqassirin àtàwọn tó bí wọn kù, ànábì ọ̀dà wọn lò. Ànábì tó ní rahimallahu al-muhalliqin, Ọlọ́run kí àwọn ẹni tó fáwọn orí wọn. Àwọn sàhábà tó ní wọ́n muqassirin àtàwọn tó bí wọn orí wọn kù, ànábì òtún dá wọn lò. Ànábì tó ní rahimallahu al-muhalliqin, Ọlọ́run kí àwọn tó fáwọn orí wọn lẹ́ẹ̀kẹta. Ìgbà náà lànàbì tó wá sọ pé wal muqassirin àtàwọn ẹni tó dín wọn. Tó àdéhìí yẹn kìí sàdéhìí tí ó ṣe yí pé agbẹ́yé láì má sábàbí rẹ̀, àfi ká mọ sábàbí rẹ̀. Ẹ̀hẹ́n, nítorí sẹ́ni tó bá lò gbọ́ yí láì mọ sábàbí rẹ̀, oní ọmọ afárí ojoojúmọ́ pa alẹ́ ti ṣàdúrà fáwọn tí ń parí, ó ṣàdúrà fáwọn tí ń parí. Rárá o, ẹni tó bá parí lẹ́yìn ìgbà tó parí Hajj, ẹni tó parí lẹ́yìn ìgbà tó parí umrah, àwọn làǹdà ń ṣàdúrà. Kì í ti pẹ́ ni fíkà máa parí ojoojúmọ́, torí pé nínú òfin ṣẹ̀ríyà, nínú usul al-fiqh, wọ́n ní nígbà tó fi nǹkan bá wá nù al-Qur'an àbí nínú súnà lọ́nà tó ṣe fà lè gbọ́ yí láì má sábàbí rẹ̀. Àjẹ́ pé al-ibratu bi khususi as-sababi la bi umumi al-lafz. Àjẹ́ pé níta máa lò ń bẹ̀ òun náà ní tí sábàbí tọ́ka sí kìí ṣe bí gbólóhùn yẹn ti ṣe fẹ̀ tó gbòòrò tọ́ba yé wa báwọn. Àjẹ́ pé eléyìí jẹ́ ti àwọn ọkùnrin. Àwọn obìnrin kọ́ nínú mímójútó wọn ní òun náà ní kẹ́ rí pé ẹ̀ fi wọn yín sílẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ ń tọ́jú rẹ̀, ẹ̀ ń sáyẹn rẹ̀, yálẹ̀ lọ́kọ̀ àbẹ́ lọ́kọ̀, ẹ̀ mójútó wọn orí yín dáadáa. Nítorí pé irun tí ẹ̀ bá ti ń filẹ̀ tó ń pàtì yóò di tó ṣe wípé yóò fẹ́ ju agbára èèyàn lọ láti mójútó ń dọ̀bà yá, yóò di pé ń kàyà nígbà tí èèyàn bá lò wọ́n máa mójútó nígbà tí wọ́n bá ti pàtì ti pẹ́. Àmọ́ tí èèyàn bá ti máa mójútó ń gbogbo ìgbà kò ní í sínú pé yóò máa kàyà. Ẹni tó bá ní ọmọ kó mójútó wọn, ẹni tó bá ní ọmọ kó mójútó wọn. Wáyé o, kò sí nínú fún àmójútó wọn kóbìnrin ọmọ fi nǹkan kún wọn, fífi nǹkan kún wọn ọ̀tọ̀ lábẹ́ òfin Ọlọ́run bá wa. Ìwé obìnrin mùsùlùmí haramu ni, èèwọ̀ ni lábẹ́ òfin Ọlọ́run kọjá wípé èèyàn máa fi nǹkan kún wọn. Ká fi nǹkan kún wọn, bóyá ká fi kún wọn ayé irun míì ni, àbí ọ̀dà la ti ẹ̀ fi kún wọn, òwú la fi kún wọn, fífi kún lọ́nà tó fi gùn ju bó ti ṣe wà lọ. Àbí kó tiẹ̀ jẹ́ pé òwú lásán ni wọ́n ti ṣe wá bí àwọn òwú kẹta ń ṣe tí wọ́n fi ń kọ́ wọn ní ìsinyìí báyìí táyì náà bá ti tún wọn jáde pé okùn lásán lè léyìí àbí pé okùn ẹran tó gbogbo èyí tí wọ́n fi ń kọ́ wọn haramu ni lábẹ́ òfin Ọlọ́run bá wa. Kátàkìyèsí ibẹ̀ yẹn ká ṣọ́ra fún kìí ṣe ń tọ́ da. Torí bá Nàbí sallallahu alaihi wasallam nínú hadith Abdullahi bin Mas'ud radiyallahu anhu, Ànábì ní la'ana Allahu al-wasila wal-mustawsila. Àwọn obìnrin tó ṣe wípé wọ́n bá wọn fi wọ́n kún wọn, Ọlọ́run làánà wọn. Wal-mustawsila, obìnrin tó tọrọ pé kọ́ bọ̀ fi wọn kún wọn, Ọlọ́run tó làánà náà. Ṣé ẹ máa tó ń pè làánà? Kò ní pé Ọlọ́run ọba wa ọ̀sẹ̀ ìdílé lórí, Ọlọ́run ní fi sínú ọ̀kẹ́ rẹ̀. Ọlọ́run dákun ní kẹ́ni kò ṣe wa, wọ́n sì wá lẹ́nu ìyá o. Torí ẹ̀ oge ilé ayé yìí báyìí tẹ́ wàá bí wàhálà fún yẹn kákókó pàǹtí. Irun orí wa bó ṣe máa náà ẹjẹ́ àmọ́ ti ṣe oge tó bá ṣe é ṣe, Ọlọ́run fà àlùbáríkà sí. Kò ní ìdí ká lọ kọ́ ọ̀gbọ́ tàlùbọ̀ tí ntí ẹ̀ wá da tí ó sì wá di pé ọ̀dọ̀ kan máa ń gbà. So àmọ́ wá soge kan tí wọ́n á di pé kọ́ náà lànà wa, ọlọ́mọdé àjì, ọlọ́mọdé àjì. Torí ẹ̀ wọ́n tó bá ti di irú rẹ̀ mọ́rí lọ́ọ́ tú dànù, lọ́ọ́ tú dànù, torí pé ibi tá làáfíà wà nù. Irun orí rẹ̀ bó ti ṣe wà, orí wà ń bẹ̀, orí wà ń bẹ̀. Bọ́ wá sì mójútó tó bá ti pé kí irun ó gùn náà ní pẹ̀lú ògbọ́ Ọlọ́run yóò gùn, yóò gùn ní ọ̀bá. Ọwọ́ àdánwò àwọn ọkọ náà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló kó bóbìnrin látàrí pé ẹ lóun kan tí mo ti ẹ̀rí táwọn obìnrin ṣe ní ìsinyìí báyìí, kí ló dé tí wọ́n ti ṣe rú ẹ̀ ẹ́ tó wọ́n jẹ́ bó ṣe rí, bẹ́ẹ̀ lórí rẹ̀ rí tí ọ̀dà, bẹ́ẹ̀ lórí rẹ̀ rí tí ọ̀dà. Wọn náà ló kó bá wàhálà tọ́lá wọn fìdí kọ́ làánà rẹ̀. Nígbà wàá tí wọ́n tún lé lóyún òwò ọmọ tó tún lọ sórí sí mi bí ọkọ̀ tó ti ìyàwó díẹ̀ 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 látòrí fáànù ó di jẹ́rì látòrí kìnnìkan ọba tó ní gbogbo eléyìí òwò ọmọ látọ́rá ìdí wọn rẹ̀ ti wà lórí omi Ìsẹ́yìn báyìí. Ẹ̀dá bẹ́ẹ̀ bá ṣe jẹ́ bẹ́ẹ̀ bá ṣe fáànù bẹ́ẹ̀ bá ṣe jẹ́rì wọn bóyá wọn tẹ̀lé wọn fi yóò di eré hìrì tí wọ́n jẹ́ dànù, tí wọ́n jẹ́ dànù, tí wọ́n jẹ́ dànù, tó ló padà wá dàbí orí bọ̀m̀bọ̀ yìí tí wọ́n kú kéké lórí obìnrin yóò wá dàbí ìgbà tó ti dá ṣé màmá rẹ̀ lẹ́yìn àbí bàbá nígbà tí wọ́n bá já dànù tán. Eléyìí wọ́n sì rẹ̀ níbi kan sí wáàzí fún pé obìnrin ọ̀gbọ́dọ̀ sí rí lẹ̀ yóò máa dé kíní mórí gbogbo ìgbà ní tiẹ̀ òun ò nídìí wáàzí yóò dé kẹ̀ tó tó bá rí orí rẹ̀ báwọn tó ti di dé hìrì látàrí pa aṣoge dáná ọmọ gbogbo yẹn wọ́n máa fọ rẹ̀ nù níbi táwọn ò sí láàánú wọ́n máa fi rẹ̀ nù tẹ́ rí wọn rí rẹ̀ á jẹ́ fájú ọ̀dọ́kẹ̀. Subhanallah, torí délé ọ̀dọ́ wa wáyé o, tí a bá ti máa ń dàgbà, tí a bá ti ń dàgbà, irun orí wa yóò bẹ̀rẹ̀ sí ní di funfun, irun ara wa yóò bẹ̀rẹ̀ sí ní di funfun, ìyẹn ti ń kó bá lẹ́nu díẹ̀díẹ̀. Kò bá dọ́kùnrin kò bá dóbìnrin, irun náà máa di funfun. Bákan náà irun bá wa òun náà máa di funfun tá a bá ti ń dàgbà. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà míì ewu àwọn ayọ̀ lórí ọmọdé tí ó sì jẹ́ pàgbàlagbà míì wà tó léwu lórí. Ìwádìí fi hàn ike bákan méjì tí ó bá yọ lórí ẹni tí ò tí dàgbà débi kan, ó ṣeé ṣe kọjá pé àárẹ̀ lọ́sítù àwọn sì dá mà, ó sì ní oògùn tẹ́ kí wọ́n ṣe àpèjúwe rẹ̀ fẹ́ni tí irú rẹ̀ bá ń dà láàmú wípé kọ́ máa lò. Ìgbà míì ó sì lè jẹ́ pé tó bó ṣe wọ Ọlọ́run, bó ṣe wọ Ọlọ́run, ike kélé yìí ó tètè yọ ewu lára. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà míì àfọwọ́fà náà wà bí àwọn tó máa ń rọ́ lọ́fẹ́ ń dàdà sórí lọ́dún náà ti ń dà sórí ti ń dà sórí wọn máa jẹ́ kí wọ́n tètè funfun, wọn bá ti funfun máa lọ́wọ́. Ó lè máa wọ́ lọ́fẹ́ ń dàdà sí ọ̀rọ̀ bá rẹ̀ kí wọ́n tètè di funfun máa lọ́wọ́. Tí ẹ̀ bá wá ti wá dàgbà tí gbogbo wọn orí rẹ̀ ti di funfun àbí ọ̀rọ̀ bá rẹ̀ gbogbo ẹ̀ ti di funfun, òfin ẹ̀sìn Islam ó fi kọ́ wa wọ̀ Ibi irun ọgbà bẹ́ẹ̀ àti irun orí bẹ́ẹ̀ ká máa paláró. Aró orí èwo kìí ṣe bíláàkì o, kìí ṣe dúdú o, kìí ṣe dúdú. Haramu ni kẹ́ ẹ pa dúdú. Bàbá ìjọdọ̀ ẹni irun funfun funfun, bàbá ìdájàlájà àgbọ̀dọ̀ fi dúdú pa. Tó bá wà dé tiwa lórí tọ́lọ̀ ńlá náà ní tó bá ti bẹ́ẹ̀. Ìgbà máa fi pa táwọn fi pa láwọ̀dà yóò jẹ́ aró tí èsè dúdú gẹ́gẹ́ bí làálì. Ìbẹ́yìn náà máa fi làálì dúdú, làálì lẹ́ẹ̀ máa fi pa. Ọwọ́ ní àdìsí Jabir ibn Abdullah radiyallahu anhuma wọ́n utiya bi Abi Quhafata yawma fathi Makkah wa ra'suhu wa lihyatuhu kas-sughamati bayda'a faqala Rasulullah sallallahu alayhi wa sallam ghayyiru hadha bi shay'in واجتنبوا السواد أخرجه مسلم. Ànábì sallallahu alaihi wasallam wọn ni wọn mú Abu Quhafa bàbá Abubakar wọn wá bá Nàbì sallallahu alaihi wasallam lọ́jọ́ tá Nàbì ṣẹ́gun àwọn ará Mákà tó gba Mákà padà lẹ́yìn tó ṣe pé gbogbo orí rẹ̀ ti di fọ́fọ́ àfi bí ẹyẹ ògbòǹgbò gbogbo ẹ̀ ti di fọ́fọ́. Ànábì wa ni ẹ lọ yí irun orí bàbá yìí padà, ẹ lọ yí irun orí bàbá yìí padà, àmọ́ ẹ gbọ́dọ̀ fi àkọlọ̀ dúdú, ẹ gbọ́dọ̀ fi ka orí ẹ̀. Ìyẹn ni pé wọ́n tó máa dá irun orí rẹ̀ pẹ̀lú bíláàkì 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 kọ̀tọ́ lábẹ́ òfin ọ̀nà náà.
Alhamdulillahi rabbil alamin. Ọ̀rọ̀ ni wọ́n ti gbọ́n kọ́lọ́ba kí wọ́n aṣọ àwọn olùwà wa ní ìsìn lórí kọ́lọ́ba bí wọ́n kọ́lọ́ba dáadáa kọ́lọ́ba kí ó sì àwọn náà wọ́n fà ní. A rí pé ọ̀rọ̀ wa sọ nípa pé ká mọ̀jẹ̀ ẹni tí wọ́n fa orí apá kan tí wọ́n dà apá kan sí kọ́lọ́ kó sànù wa láyé tó ní táwa ń lò lónìí. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìkéré ìtọ́mọ̀sílá àti àwọn bàbá bàbá mi tó jẹ́ gbẹ̀tù àwọn náà fẹ́ di ọ̀dọ́ padà kọ́lọ́ kó sànù wa ni. Bí wọ́n ṣe ń jẹ gbálásì lápèjúwe wọn jẹ oríṣiríṣi náà kọ́ lọ sọ̀rọ̀ ń bẹ̀. Àwọn béèrè pé tó ń bọ̀ ní pé ogun ń kọ́ ọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Ó di àdéhùn tó wá dé láyé lónìí àwọn obìnrin náà wọ́n tó ṣe ohun ìrìn orí ilé ìgbà náà. Kí ni àbí ń bẹni pé obìnrin náà mójútó irun náà ní àpèlé náà?
Kò sí ìyàtọ̀ láàrin ẹni tí ó fa apá kan dá apá kan sí láàrin ọkùnrin àti obìnrin. Ìkíní kejì wọn sẹlọ wọn sẹlọ nítorí wọn bá làgbọ́dọ̀ sí ni wọ́n ṣe yẹn. Tó bá ti jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ láti kọ́ sí àwọn tí ètò ṣe mùsùlùmí, wọ́n tún dáràn mi. Tó máa ṣe bẹ́ẹ̀ láti kọ́ sí ẹni tí ṣe mùsùlùmí, wọ́n tún dáràn mi. Wàyí obìnrin ò gbọ́dọ̀ fárun orí rẹ̀, kò tí ẹ̀ gbọ́dọ̀ dín orí rẹ̀ kù. Obìnrin ò gbọ́dọ̀ kílípà àrùn rẹ̀, á ń bọ̀sibọ̀sì yóò lọ abẹ́fẹ́lẹ́ sí. Nítorí pé lábẹ́ òfin Ọlọ́run, kóbìnrin kó gé irun orí rẹ̀, kó dínkù àbí kó fa mọ́fìlà ìfira ẹni sẹ̀sìn ni. Islam sì gbà kóbìnrin fira rẹ̀ sẹ̀sìn. Ìdí náà nígbà tó bá débi àlàyé nípasẹ̀ hajj, Islam sọ pé kóbìnrin náà kó dín irun orí rẹ̀. Báwo ni ó ti ṣe dín? Wọ́n ní irun orí rẹ̀ ó lè bá sọ́nà méjì, yóò wá gé kéékèèké níbi gàgà kọ̀ọ̀kan náà.
Tó ọmọ kò sàmù ọ̀rọ̀ ní arúgbẹ́lẹ́nu àwọn ìgbìmọ̀ wa káwá gbìyànjú ká kí sára àwọn ọmọ mùsùlùmí káwá yẹn tí ó kọ́ sí àwọn tí wọ́n ṣe mùsùlùmí nítorí ìṣesíbà tó nípa burú ọ̀nà já sínú ọ̀nà àdìkíámà. Ìdígbà ni a dúró sínú alẹ́ yìí kí ọlọ́ọ̀bá kí ó sọ àjọ ọjọ́ mẹ́jọ lọ́jọ́ pàdé àwọn olùwà àdìjẹ́ school ní ọjọ́ mẹ́jọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Kó jẹ́ bó ṣe jẹ́ lórí ètò Eden.